Bísí Aláìwúyé aya Àlùkò.
Bàbá ẹṣin dára o, fàyè mi dára ire. Ara rere bẹ lọ́dọ̀ rẹ bàbá mi, ayé mi sọ̀rọ̀ nínú ògo.
Ẹ̀hẹ́n. Kábíyèsí alára tó mara, ọba tó nílẹ̀ tó lọ́run. Èyí tá gbọ́ lálẹ́ yìí,
Fàyè mi dára.
òun la pè ní ta ni mo ṣẹ̀,
Ara rere bẹ lọ́dọ̀
tàbí ká máa pè ní why me, ó sì wá jẹ́ mi.
Bàbá alára.
Ẹni tí wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ lẹ́nu, látìgbà tó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìjọba láyé, bọ́bá ku tọ́rọ́ bọ́bá ku kọ́bọ̀ lákàntì ẹ̀,
Lẹ́ o alára
yóò tún ti jẹ gbèsè owó gidi nísìnyí gbà.
Bàbá mi alára o.
Nítorí pé lójú àánú púpọ̀ púpọ̀, kì í gbọ́ pé ẹnìkan ara rẹ̀ ọ̀yá o, kì í gbọ́ pé ẹnìkan tó bá tiẹ̀ gbọ́ pé ẹnìkan pòun ò tí ì jẹun, ojú rẹ̀ ó lérò ròròrò fún ẹkún.
Sọ̀rọ̀ sáyé. Bí wọ́n lò ní fàyè. Sọ̀rọ̀ nínú ògo. Alára ire.
Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí Ọlọ́run fi ń dára, ó ń lọ káàkiri pé mo sin bàbá mi, mo sin ìyá mi, mò ń tọ́jú ìyá, mò ń tọ́jú bàbá.
Ọ̀pára Chineke, ebube dike.
Kò tí ì níyàwó ńgbà tá a wí.
Dike Chukwu.
Ó wá lọ sọ́dọ̀ wòlíì lórí òkè.
Chineke mọ́.
Wòlíì ní ó dijọ́ tó bá níyàwó kọ́rọ̀ rẹ̀ tó jọ.
Ebube dike.
Ọkùnrin tí mò ń sọ èyí tí à ń bá wẹ̀ fógun yóò bìlà, ogun ọ̀hún ó bìlà. Very handsome man, gbogbo àwọn obìnrin sì ń sùn. Ìtọ́jẹ́ bànújẹ́ jù ní wípé nínú àwọn obìnrin méje tí wọ́n ń kọnú sí fúnra wọn, ẹ̀yọ kan nìtọ̀nà Ọlọ́run wà ń bẹ̀. Kì í sì ní kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá jẹ́. Ọmọbìnrin tá a wí yìí, bó ṣe wa ìlà rẹ̀ ní òun gan máa gbé àwọn òbí ẹ̀ ṣépè ni. Ó nígbà tí àbíkú ń da bàbá òun láàmú ni ẹni tí wọn ò bá kọlà fóun, òun ò ní dúró. Ó ní àní abojú òun jẹ́ báyìí. Ọ̀fàìn lóòótọ́, ṣùgbọ́n ìlà yẹn járáǹkì ẹ̀. Ọwọ́ ń lọ bẹ́ẹ̀, ọ wà bẹ́ẹ̀. Ọwọ́ lọ bá wòlíì ẹsìkìsà, n ò lè fẹ́ ẹ̀ńtọ́ kọlà yìí o. Nínú ọkọ̀ méje tí mo mú wá fún yín, ọkọ̀ tẹ́ ẹ mú yìí, ẹ bá ń wá nínú àwọn mẹ́fà tó kù.
Alára ire.
Kábíyèsí Ọlọ́run. Wòlíì wa sọ fún un pé ajé lọ́lọ́ọ̀fẹ́ ń níjọba dá ẹsẹ̀ wọ ẹ̀dẹ̀ rẹ báyìí,
Ẹkú ẹ̀mẹ́.
ẹ̀dá rẹ̀ ò fáriwo, ẹ mọ́ pariwo fún o. Sádọ́gbọ́n bó ṣe fún un lóyún, tó bá ti lóyún tán, lọ́rẹ̀ẹ́ yọjú lẹ́kọ̀ọ́ tọrọ rẹ̀ ní sùlọ́kà. Níjọ́ bá wọlé rẹ níjọ́ náà ní gbogbo nǹkan rẹ̀ ó yí padà. Á ó dùn ọkùnrin yìí. Nígbà ọ̀ká wòlíì la, wòlíì ní kò pé ọmọ fẹ́ntọ́ bá wọ̀ ọ́, ṣùgbọ́n ló fi ṣẹlẹ̀.
Bó bá lè ṣe é.
Tọ́ ọba gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí wòlíì ti ń ṣàdúrà fún tipẹ́. Bọ́bá dọ́dọ̀ wòlíì àní why me tírú eléyìí ṣẹlẹ̀ sí mi. Wòlíì àní àsìkò ní ò tí ì tó.
Lọ́wọ́ wa ó kàn.
Kábíyèsí Olódùmarè, àwẹ̀mọ lórí dákedáke, àsáwọn tí máa wẹ̀rí ọmọ wà. Gbàrà tó fẹ́ ọmọbìnrin yìí, oyún rẹ̀ di oyún oṣù 2. Ó wá mú lọ sí kílíníìkì, wọ́n fẹ́ lọ rèé ṣe àyẹ̀wò. Nígbà wọ́n sì ṣàyẹ̀wò, wọ́n lóyún ni kì í ṣàrùn.
Orí ànúgbà ó dá láṣẹ
Bá bẹ̀rẹ̀ sí ní kẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Fún mẹ́fì.
Ó di oṣù 1 àtijọ́ 3, oṣù 2 àtijọ́ 13 tóyún dúró sọmọ yìí la.
Sáyé mi lẹ́ẹ̀kan sí i.
Ó lọ ka pépà níbi public tí wọ́n ti ń ka pépà. Ìmọ̀ nígbà náà, ẹ mọ̀ pé àwọn free reader club wà. Tọ́ ka pépà bíi 10, ọ̀wọ́ ara kan. O lè mọ́ra kan náà, ó fún fẹ́ńdọ̀ ní nǹkan. Bí wọ́n ṣe pé níwájú fẹ́ńdọ̀ ní á, tí wọ́n bá sọ pé irú ayé bẹ́ẹ̀ ò ní wáyé mọ́, wọn ó pè é. Àṣé àsìkò wà tí Ọlọ́run ó tún gba dọ́là kúrò lọ́wọ́ àwọn fẹ́ńdọ̀.
Rẹ̀ lè wá.
Ẹ rí ọlọ́ka pépà ni. Lọ́ba rí wípé iṣẹ́ kan jáde, iṣẹ́ iléepo. Gbogbo ohun tí ẹ kúkú ń béèrè ló ní sàtífíkẹ́ẹ̀tì, ṣùgbọ́n kò mọ̀ ọ̀yàn.
Làwa tọrọ.
Lọ́ba kọ àdírẹ́sì, lọ́kọ gbogbo ẹ̀ lẹ̀.
Ìyàmọ́ kì í
Ọba kọ application. Láyé ìgbà náà, post office ni. Ó wá gbé ti Ẹ̀gbẹ́ Express.
Sáyé mi lẹ́ẹ̀kan sí o.
Ìyàlẹ́nu ńláńlá lọ́jẹ́ nígbà tí wọ́n fìwé pè é pé kó wá fún interview níjọ́ 6 òní. Ó fẹ́ gbéra, yóò máa lọ fún interview.
Ìrànlọ́wọ́, mo wojú rẹ̀, wá ràn mí lọ́wọ́.
Ìyàwó ẹ̀ ní kó wá. Ìyàwó ẹ̀ wá di orí ẹ̀ mú, ọgbà orí ẹ̀ mú máyà. Olówó orí ìhun, baálé ìhun, ní agbára Ọlọ́run, orí rẹ̀ sọ̀rẹ́ lónìí. Interview tó ń lọ ṣe yìí, ó bá àánú Ọlọ́run pàdé. Ọlọ́ọ̀bẹ̀ nínú àwọn 38 tí wọ́n ṣe interview, wọ́n mú àwọn mẹ́fà péré. Òun sì lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ́ ọkọ rẹ̀ jáde. Bí ijó, bí ayọ̀, bí ayọ̀, bí ijó. Wọ́n ní ní wàràǹṣeṣà kọ́ máa bọ̀.
Chukwu dị ebube.
Wọ́n ní ó máa bọ̀ ń Port Harcourt.
Ọkpara Chineke.
Ọba gbéra, ọ lọ, ọ sọ fún ìyàwó ẹ̀, Ọlọ́run ti ṣe o, jóun ọkọ́kọ́ lọ wo bí wọ́n ó fi àwọn síná. Tàwọn wọn ó fi room and parlour kan ló pè. Nígbà tí ó débẹ̀, kéèyàn kàn ká sọ wọnú fúláàtì ni, gbogbo nǹkan ti wà ńbẹ̀, àga ti wà ńbẹ̀, tẹlifíṣàn ti wà ńbẹ̀, gbogbo nǹkan lè dáná tóun gan ò rí rí láyé. Ọba pè ìyàwó ẹ̀, ẹ màdámù, máa bọ̀ o, bọ́ ọba sì ń bọ̀, kó gbogbo àwọn nǹkan tó níláárí nínú ilé máa kó bọ̀.
Ọwọ́ wa ó kára.
Ìgbà ìyàwó débẹ̀, ó rí fáàsì.
Ìyanu á ṣẹlẹ̀ o.
Ó wọlé sínú ilé ibi wọ́n fún un, ó sì bù ẹkún. Ìyàwó ẹ̀ ní kò tí ì rí nǹkan kan. Ó lóun mọyé àwọn táwọn ń sùn ọ́, èé ṣe tọ́jú òun ló mú láàrin gbogbo wọn. Òun ó fi hàn ọ́ wípé ojú beauty nǹkan ni wet kí wàá ní.
Jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ sá.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní báláì bọ̀.
Jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ sáyé mi lẹ́ẹ̀kan sí. Joseph rí àánú gbà.
Owó tí wọ́n kọ́kọ́ ń fún un ní owó oṣù
Àánú rẹ̀ ló sọ̀rọ̀ fún Mẹfibóṣẹ́tì.
nígbà náà, ó lé ní ìdajì mílíọ̀nù.
Lórí ìtẹ́ pàṣẹ. Jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ sá.
Ẹni tó ṣe pé ibi tó ti ṣiṣẹ́ kàn, 71,000 lówó rẹ̀ tí wọ́n bá yọ táàsì tán, ó lé ní ìdajì mílíọ̀nù. Ọ̀sán ni ìyàwó òun dúró bẹ̀ mọ́ ṣiṣẹ́ mọ́ gbádùn. Àwọn ní kí wàá lòun ọ̀jẹ̀ ní full housewife, ṣáṣe ń jẹ fún mi n bá ti lọ ibi iṣẹ́ tí mo dé. Iṣẹ́ rẹ̀ ò sì lé, tó bá ti kọjá aago 4 báyìí, ó tún ti di gbèsè fáwọn iléeṣẹ́ iléepo. Wọ́n máa kàyè ìṣẹ́jú ni tó bá lò lẹ́yìn aago 4. Ní gbogbo nǹkan bá yí bìrì.
Àbíyamọ
Ó wá ṣe dáadáa. Nínú owó oṣù tó kọ́kọ́ gbà, ó kó hàn ìyàwó rẹ̀, ó kó lé ìyàwó lọ́wọ́, ìyàwó ṣàdúrà sí.
Àánú.
Ìyàwó ní kó má gbàgbé òní sábàbí rẹ̀. Ta ló ṣe sábàbí fún ọ lónìí tó gbàgbé? Kádàrá ọmọ sàn lọ bí odò, sábàbí ọmọ sàn lọ bí odò.
Jẹ́ kánú rẹ̀ sọ̀rọ̀ sáyé mi lẹ́kọ̀ọ́.
Níjọ́ tí kádàrá àti sábàbí bá pàdé, àánú Ọlọ́run á máa ṣẹ̀. Ìwọ tó wà ń lu èbó náà, ọmọgbà tó ti try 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 kó o tó bá sábàbí pàdé. Sábàbí rẹ̀ pàdé kádàrá àti kọ́pọ̀ dèlú èbó, bọ́ bá kù bí ojú aago ó débẹ̀. Ṣùgbọ́n sábàbí kan ni ó mú ọ débẹ̀. Má wàá gbàgbé onísábàbí rẹ o.
Ìrànlọ́wọ́.
Ọ̀rọ̀ tí ìyàwó sọ yìí ó tọ̀ sí máìndì ẹ̀. Ọba gbéra, ó lóun ń lọ ọba, òun ń lọ síbàdàn lọ́la. Wọ́n ní kí ló dé sí òsí?
Èmi yóò
Ó lóun fẹ́ lọ rí wòlíì òun. Ọba dọ́dọ̀ wòlíì.
Ibo nìrànlọ́wọ́ mi
Àwọn àlàwáńsìsì pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ń gbà kúkú ti tó yàn án ná.
yóò tọwọ́ Olódùmarè wọ́ ọba.
Ọ sọ̀rọ̀ ń bi iṣẹ́ pé
Ọlọ́wọ́
bóun bá pẹ́ Monday kóun tó dé, òun tráfù lọ lé ni o, òun lọ àrẹ́ǹjẹ ẹrù òun. Níjọ́ Friday lọ́lọ́. Bó ṣe close tán Friday tó délé ló gbéra. Ọdọ̀dọ̀ wòlíì, ọba wòlíì nínú ìṣọ́ òru ni.
Sí mi.
Ó sì fi envelope lé wòlíì lọ́wọ́.
Ara rere bẹ́ lọ́dọ̀ rẹ lú àmì.
Dádì, ẹ wí bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀.
Bàbá.
Envelope owó àkọ́gbà àwọn ni.
Alára ire.
Wòlíì wá rẹ́rìn. Ó ní ìdá 10 ní ti wòlíì níbẹ̀. Olóòtú ṣèyàn dáadáa, sọmọlúàbí ni. Ní wòlíì bá yọ 10%.
Alára ire.
Ó ní wọ́n ló lówó rẹ̀.
Alára.
Ó kó 10% náà lórí pẹpẹ.
Bàbá sọ̀rọ̀
Ó ní ọba sọ̀rọ̀ dayọ̀. Ọmọ rẹ̀ wá síwájú rẹ̀ pẹ̀lú ọkàn kan, jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dayọ̀.
Bàbá ò ẹ̀dẹ̀ndẹ̀rẹ̀.
Ní gbogbo nǹkan bá ń lọ, ní bá ń lọ, ní bá ń lọ, ní bá ń lọ.
Alára ire.
Ó di ọ̀gá pátápátá, wọ́n sọ owó oṣù rẹ̀ di 1,150,000 lóṣù. Ó di ọ̀gá ńlá ń bẹ̀. Sẹ́kítírì èṣù ọ̀wá tún gbé yọ sí bí o. Àmọ́ kàlàbà tí wọ́n máa jù dí lẹ̀bẹ̀lẹ̀bẹ̀lẹ̀bẹ̀lẹ̀. Tí èèyàn bá ń bọ̀ bí ó ṣe kó gbogbo nǹkan tán nìyí tí gbogbo ẹ̀ ọ̀pọ̀n fòwò. Bọ́lọ̀ ṣe pàfíùmù lọ́dọ̀ wòlíì kàní o, bọ́lọ̀ ọ̀dọ̀ wòlíì èké ni ẹ ṣe, èèyàn ò ní gbòòrùn pàfíùmù kí gbogbo orí èèyàn ọmọ dìde. Ọ̀sà gbé ọ̀gá wọṣẹ́ díẹ̀díẹ̀ ní potí fọ́gà, díẹ̀díẹ̀ ló ti ń di pé òun mọlé òní sí ewu o. Ọ̀gá bá ń lọ jẹun sí ewu, kò rójú jẹun lé tààrà mọ́.
Ó bá lè ṣe é.
Ìgbà táwọn ìyàwó ti bímọ àkọ́kọ́, ọkùnrin ló fọmọ ẹ̀ bí.
Ṣẹlẹ̀ o.
Ìyàwó bá sunkún lóru ọjọ́ kan, ló bá pe wòlíì pẹ̀lú fóònù, wọn kúkú ti ní fóònù ní gbogbo ẹ̀. Wòlíì, ẹ gbà wọn, ọkọ òun ò súnmọ́ òun mọ́ o. Láti gbà tóun ti bímọ, ọkọ òun ò fọwọ́ kàn òun.
Yẹ̀yẹ́ ò lè dá yẹ̀yẹ́.
Ẹ kábíyèsí, ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Ìyanu ó ṣẹ.
Bí wòlíì ṣe pè é nu, níbo ni ó wọlé ńgbà báyìí ní wọlé ń gbọ́ kí ló ṣẹlẹ̀? À lọ́ba ní wòlíì, ọ̀rọ̀ ti fẹ́ tí yìí ti fẹ́ le ju o, ẹ tún ríran wọnú ilé òun. Torí wòlíì ọ̀sán ń sọ pé ìyàwó ẹ̀ fẹjọ́ ẹ̀sùn. Ẹ̀mí Ọlọ́run sọ pé aáwọ̀ wo níbẹ̀ láàrin ẹ̀yin àti ìyàwó yín, ẹ máa súnmọ́ ìyàwó yín dáadáa nǹkan kan. Bó ṣe blọ́ọ̀kù wòlíì nù, bó ṣe blọ́ọ̀kù nọ́mbà rẹ̀, ó blọ́ọ̀kù nọ́mbà wòlíì. Wòlíì wá fa aago míì pé, bùrọ̀dá lágbájá, ṣé torí òdodo tí mo bá yín sọ lẹ fi blọ́ọ̀kù nọ́mbà mi? Mi ò ní nǹkan kan gbà nú rẹ̀. Ọ̀dà ìyàwó yín ló fẹjọ́ sùn mí o. Ó sì sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí. Dádì, ẹ mọ̀, ẹ ṣe mọ̀, ibi iṣẹ́ wa àìráyè gbé kọ́ọ̀lù kínní kan nǹkan kan. Ọ̀dà kò burú o. Àwa ọmọ fàdúrà ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ń ṣe kinní kan o.
Àánú.
Níparí oṣù, kìí jẹ́ kó tí kìí jẹ́ kó yẹ, ń yọ ìdámẹ́wàá rẹ̀, ń fi ránṣẹ́ sí wòlíì.
Àbíyamọ kì í.
Wòlíì wá jẹ́ wòlíì tó jẹ́ wípé ó kórìíra ọkàn. Ó ní ó ní ìdí àti máa fi ìdámẹ́wàá ránṣẹ́ sí wa, bọ́ọ̀ fẹ́ ká bọ́ ọ sọ̀rọ̀ mọ́. Lọ́jọ́ kan ló fi ìdámẹ́wàá ránṣẹ́ sí wòlíì, wòlíì bá dá padà. Ọba fi lọ àwọn èèyàn wọn ní, ìwọ náà ló yamúgùn wòlíì tẹ́lẹ̀, ìdámẹ́wàá ṣe jẹ́ nínú owó oṣù tiẹ̀? Máa bá láyà ayé rẹ lọ, àìmọye wòlíì tọ́pọ̀ ní. Láàrin àsìkò yẹn, ó ti bá ọmọ yẹn lájọṣepọ̀. Ọmọ ti sọ àsìkò tó wà ní ovulation period, gbígbá sí tí ó gbà sí, ó di yo oyún dé, ọmọ lòun ò lè ṣẹ́yún. Níbi iṣẹ́ wọn, níbi iṣẹ́ ilé kò sì ní, ó ti wà ní òfin pé òṣìṣẹ́ kan ò gbọ́dọ̀ fẹ́ra wọn.
Onírànlọ́wọ́.
Báwọn méjèèjì bá ń fẹ́ra wọn tẹ́lẹ̀, kí wọ́n tó wọ bí iṣẹ́, ẹnìkan ó fi sẹ́lẹ̀ fẹ́nìkan.
Ọba tó dá gbogbo ayé.
Ọba bí ọmọ yìí títí kó kọ́ sẹ́yún, ọmọ lòun ò sẹ́yún o. Ó dìjà láàrin wọn.
Bàbá ẹ̀ ṣì dára.
Ńgbà àyàwó bímọ tán,
Ayé mi dára.
ọ̀dọ̀rọ̀ kóòtù. Àwọn ọgbà òun ó ṣe kinní kan nǹkan kan.
Ayé.
Ọ̀gá pátápátá bá gbọ́, àsọ̀gá pátápátá ní ń fi ọmọ ntẹ́lẹ̀. Àṣé gbogbo tébù tí èèyàn máa ṣàfù lọ òkè, gbogbo ọ̀gá tó ti jókòó lórí àga ń rí lọ́mọ mọ́, àwọn sì máa tí wọ́n ń ṣe, àwọn ń lọ rọ́bà. Ìwọ mugun tó wá láti Ìbàdàn lọ tẹ́lẹ̀ gìrìgìrì.
Alára ire.
Ṣé ẹ mọ̀ pé tí ọba mọ̀ ṣekú ṣeé ṣe tẹ́lẹ̀?
Mi alára.
Eré ni, àwàdà ni. Wọ́n fún un kúérì.
Sọ̀rọ̀ sáyé mi.
Ó ti ń di lọ gbélé rẹ lọ́sẹ̀ 2. Láàrin ọ̀sẹ̀ 2, wọ́n bá lówó kan míìsì míìsì ọ̀sọ̀nù. Wọ́n ní à ń wá 170 mílíọ̀nù kan. Ibi wàhálà ti dénú. Kò tí ì parí ọ̀sẹ̀ 2 tí wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ gbé láti ilé. Wọ́n fa ń kọ́ọ̀pù gbé pẹ̀lú ọlọ́pàá. Ah, ntọ́kọ́kọ́ gbẹnu ẹ̀ ní, "Why me? Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀?" Bóyá wòlíì ní lọ́sàn nǹkan sóhun, àbíyàwó òun gbàjẹ́, òun dáràn. Ńgbà ó dénú sẹ́ẹ̀lì, lójú ẹ̀ wá là. Níyàwó bá pe wòlíì lọ, "Daddy, ah, mi ò pé ẹ bá ń bínú tó báyìí sá, ẹsìn kì í sà, bàbá ń jà bíi kákúkọ, nǹkan ti dàrú fọ́kọ òun, wọ́n ti mọ́kọ òun nù sẹ́ẹ̀lì. Daddy, kìí ṣe báyìí, òun ò pé ẹ bóun bínú tó báyìí." Ah, wòlíì wá rẹ́rìn-ín. Ó ní níwájú ẹni tẹ̀mí dúró tí wọ́n jíṣẹ́ mi fún níjọ́ kẹyìn, ó lèmi ò sọ̀rọ̀ òdì sí wọn. Kódà ọba pẹ́ nìkan lálẹ́ àná tá à ń ṣe àdúrà, ǹjẹ́ àgbàdúrà fún wọn àbá àgbàdúrà fún wọn?
Ó bá lè ṣe.
Ó ní tí ń dààmú wọn ní ń dààmú wọn.
Ìyanu àṣẹ.
Níyàwó bá bẹ̀rẹ̀ sí ní rá bàbà, ọmọ kéńkéré tí ò tí ì já lọ́nu ọmú. Ìyàwó gbé wọkọ̀, ó dorí òkè. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní máa sunkún. Aṣọ kan lọ́wọ́ fún ọjọ́ 3, kò jẹ́ kò mú, ló ń dì í mọ́ bàbá wòlíì lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ bá ń ṣe, ẹ ṣàánú mi.
Jósẹ́fù rí àánú gbà, ó dá.
Wòlíì bá wọnú àwẹ̀.
Àánú rẹ̀ lọ sọ̀rọ̀ fún Mẹfibóṣẹ́tì.
Ta ni ń wọnú àwẹ̀ fún ọ? Ta ni ń fagbára àdúrà ràn ọ́ lọ́wọ́ tó rántí mọ́?
Sọ̀rọ̀ sáyé mi lẹ́ẹ̀kan sí.
Ta ni ọjọ́ lólùfẹ́ rẹ tí wọ́n mú bí ọ̀tá? Wòlíì bá gbàdúrà fún. Àyìn gbà tí ètò ọ̀sẹ̀ 2, àwọn wòlíì wà láyé o. Bọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́ pé láti bìkan sí bìkan tí a ní gbé oògùn ránṣẹ́, wòlíì ní nọ́mbà 1, alálàáfáà ní nọ́mbà 2. Kí wọ́n sa nǹkan lórí awọ, kí àdúrà lọ báyàn ní bíi mẹ́ẹ̀lì 25. Wòlíì gbàdúrà, wọ́n sì túlẹ̀ torí àṣírí tú. Wọ́n rí owó tí wọ́n ń wá, 170, wọ́n rí ibi tọ́wọ̀.
Àánú.
Ọlọ́run wá ṣeun. Láàrin àsìkò tí wòlíì gbàdúrà tán, ló bá padà délé.
Àbíyamọ kì
Ó délé, kò báyàwó ẹ̀.
Ìyàwó níbo lọ wà? Òun wà lórí òkè lọ́dọ̀ àwọn dádì wòlíì. Láti ṣe kínni? Gbogbo bọ́rọ̀ ṣe rí náà ló ń bá wá bẹ̀. Ọ̀dà mọ́ gbé bẹ̀ mọ́ wà lé mọ́ o. Àwọn ò tiẹ̀ mọ̀ pé wà àti wòlíì ti ń fẹ́ra yín tẹ́lẹ̀. Àbájọ tí wọ́n mú wọ pé ìwọ ló yẹ kó wọ́n fẹ́. Ẹ máa yanjú ẹ̀. Kábíyèsí Olódùmarè. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, apá kejì rẹ̀ ń bọ̀ ńjọ́ mẹ́jọ. Ẹ̀yin why me? Báwo ló ṣe jẹ́ mi? Bàbá wòlíì, tójú àwọn wòlíì mọ̀ ń rí mọ̀ lágbára sà.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin yìí pẹ̀lú ìrìn àjò ayé rẹ̀, kí ló fa sábà, kí ló fa ìgbèkùn, kí ló fa àánú ìgbèkùn? Ọ̀pọ̀lọpọ̀ ní pé ta ni mo ṣẹ̀ káàkiri àgbálá ayé báyìí.
Ṣe rí ọ̀rọ̀ ta ni mo ṣẹ̀ yìí.
Kábíyèsí Olódùmarè, ẹ má bínú o, iná mànàmáná lọ ṣẹ́jú díẹ̀. Bàbá wa ń sọ̀rọ̀ nípa wípé why me, why me, ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ogun ìpìlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ogun àfọ́fà. Bàbá ni mo fi gbé yín wá, ẹ káàbọ̀ sórí ni ẹ fi wọlé.
Ọlọ́run alágbára, aláàánú ni ọ́ àti olùṣègùn. Nígbà tí ogun bá ti di pé à ń béèrè lọ́wọ́ ara ó pé ta la ṣẹ̀, ó túmọ̀ pé ogun yẹn ti ń gba omijé lójú ẹni. Gbogbo àwọn tí ogun ti gbomijé lójú wọn tí wọ́n ń béèrè ní ọkàn pé ta làwọn ṣẹ̀, tàbí tí wọ́n ń sọ ọ́ jáde lónìí, bàbá, ẹ mú ogun náà kúrò lórúkọ Jésù.
Amen.
Ìbéèrè tí wọ́n máa ń béèrè ní pé ta ni mo ṣẹ̀, ó ṣe jẹ́ èmi.
Why me?
Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí ti ń sọ̀rọ̀ nú ọkàn rẹ̀ nítorí gbogbo àkóbá àti agbára òkùnkùn lónìí, ọ̀run bàjẹ́ lórúkọ Jésù.
Amen.
Gbogbo apáta làálàyọ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Bàbá o, irú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sọ́kùnrin o, níbo logun ti wá?
Ṣe rí ogun tí ìgbà mìíràn tí a bá ń sọ pé ta ni a ṣẹ̀, gbogbo èèyàn ni wọ́n ń béèrè béèrè ìyẹn lọ́wọ́ ara ẹ̀. Ṣe rí, ká tó sọ bí ogun ti wá, ohun tá a kọ́kọ́ rí ni pé ogun tí máa ń gbomi jólójú èèyàn, tí máa ń sọ̀yàn di ẹni ẹ̀tẹ́, ogun tí máa ń fi ní jìyà bí arúfin, ogun yẹn ni máa ń mú ìbéèrè yẹn wá. And then nígbà tí ogun yẹn bá mú ìbéèrè yẹn wá báyàn, èèyàn á máa béèrè ẹ̀ léèrè pé ta ni mo ṣẹ̀. Ìbéèrè kejì ni pé ó ṣe jẹ́ mi.
Why me?
Tó túmọ̀ pé ogun tó ti dé gòǹgòǹgò ẹ̀mí èèyàn ni.
Ìyà tí ọ̀yẹ́ kọ́ jẹ́ èèyàn tí bá ń jẹ́ èèyàn.
tí bá ń jẹ́ èèyàn. Ṣé wá rí ogun yẹn, àìgbọràn máa ń fà á. Ìgbà mìíràn ìgbádùn òdì ó máa ń fà á.
Ìgbádùn òdì.
Òdì tó rò pé o lè jẹ́ tó jẹ́ wàá máa ṣe lu àlùà, ó máa ń fà á. Ẹlòmíì, ìgbà tí wọ́n bínú ẹ̀ tán bí ẹni tó gbé lọ́wọ́ àti ẹni tó gbẹ̀bí ẹ̀, ẹni tó wẹ̀, ó lè fa ogun yẹn sínú ayé ẹ̀.
Ẹni tó gbẹ̀bí èèyàn.
Bẹ́ẹ̀ ni. Tàbí ẹni tó gbé lọ́wọ́ tàbí ẹni tó wẹ̀ Bẹ́ẹ̀ ni.
nínú ẹ̀jẹ̀. Ṣé ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé èèyàn?
Bẹ́ẹ̀ ni. Tí ibẹ̀ ń bá ti dàrú, ìbéèrè tí wọ́n máa béèrè ni pé ta ni mo ṣẹ̀, ó ṣe jẹ́ èmi. Ìgbà táwọn èèyàn bá ń rí àṣeyọrí, tán ń rí ògo lò, tán ń rí ìrànlọ́wọ́ gbà, tán ń ràánú gbà, tí wọ́n ń débi ayọ̀ wọn, ẹni tí irú ogun ìbá ń bá jà, òun ò ní rí nǹkan kan ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ogun ìdẹ́rẹ́ ó máa ń yí èèyàn mọ́ ẹrẹ̀ ni.
Ìyẹn ni ìdọ̀tí á dàdọ̀tí sáyé yàn, èèyàn ò ní.
President Kenya ọkàn jíjọ́ kan ló ronú pé hospital tí wọ́n bí òun sí, ṣé ọmọ Jomo Kenyatta ni ìran rẹ̀, wọ́n ti sàárẹ̀ rí. Ọwọ́ trace lọ́spítù, hospital bíi tí wọ́n bí sí. Ó lóun fẹ́ mẹni tó gbẹ̀bí wọn, tó dẹ̀jẹ̀ nọ́ọ̀sì tó gbẹ̀bí wọn. Nígbà wọn ó júwe ìyá ọ̀hún títí, ìyá ti wọ bíi 77 years. Ìyá yẹn ń gbé yàrá kan, kò ní nǹkan kan. Níjọ́ náà lọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Nọ́ọ̀sì tó ti rìtáyà, níjọ́ náà lọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ó ní ìjọba finance odidi lé, ó gbé fún, ó sì ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ṣé bóyá n ti ń rò ní pé ẹn tó gbẹ̀bí ń ọ contribute nínú àgbéga wọn?
Bẹ́ẹ̀ni, òtítọ́ ni. Ṣe nígbà mìíràn ẹ̀ tí a bá wà nù ayé, táyé bá ń gbóná mọ́yàn, ìbéèrè tí ó mọ̀ wá náà ni pé ta ni mo ṣẹ̀, ó ṣe jẹ́ mi? Ẹ̀ ìgbà ayé ò bá dùn fún yàn gbé, ìbéèrè tí wọ́n máa béèrè nu. And then ìbéèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ní ògo tí ò rógo lò níbèrè máa ń wá sínú ọkàn wọn. A dá wọn mógo, a bí wọn mógo, but wọn ò rógo lò. Ìgbà mìíràn ó lè jẹ́ ogun àfọ́fà, nígbà mìíràn ó lè jẹ́ ìyàwó. Ẹ wo ìtàn tẹ́ sọ yẹn, ẹnìkan nínú àwọn méje lọ́lọ́ mú now, tó bá lọ sí ẹlòmíì mú, ogun ó ṣe jẹ́ mi, ta ni mo ṣẹ̀, ogun yẹn máa wáyé.
Ọ̀pọ̀ ọgbà tíyàwó èèyàn bá lóyún, ọ̀nà wà dí wọn ni àmọ́ wá bẹ́ẹ̀ o. Bí ìyàwó èèyàn bá ti wà ní oyún, èèyàn máa ní pọ́blẹ́mù ní ẹgbẹ́. Ẹ̀yin wòlíì, ṣé a máa rí bẹ́ẹ̀?
Ọmọ ń rí bẹ́ẹ̀. Ẹ ọmọ ń ṣẹlẹ̀ sí wòlíì náà.
Oyún a máa fàdíwọ́.
Ọṣẹ rí tó wọ́n sábà ṣẹlẹ̀ ni pé nígbà mìíràn tóbìnrin bá lóyún, tọ́nà bá dí, ìgbà tó bá bí, ọ̀nà ó ṣí.
Ọ̀nà ọ̀la.
Ọ̀nà ọ̀la. Ṣùgbọ́n ẹlòmíì wà tó yẹ pé ìgbà ìyàwó ẹ̀ bá lóyún lówó máa wà. Ẹ kàn ní pé ń gbò bímọ tán, gbogbo ẹ̀ ó bá dí.
Kí ló fàyùn?
Ẹ̀yìn ọ̀dà ọ̀dà kó dí kọ́nà láǹgbá tí yẹn bá bí tán, kéèyàn lè máa gbádùn ẹ̀ lọ ju pé ìgbà tí ọwọ́ á bí tán lọ́nà dí. Ṣe rí ogun, ṣe rí ogun ní ń fa gbogbo ìbéèrè yẹn. Ṣe dẹ̀ rí ogun yìí dẹ̀ rí ogun tó ń wá láti inú ìdílé bàbá wà ń bẹ, tìdílé ìyá wà ń bẹ, ogun alájọbí wà ń bẹ, ogun ẹ̀jẹ̀ inú ẹ̀jẹ̀ wà ń bẹ.
Èwo lógun ẹ̀jẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ là á lọ́kọ̀ọ̀kan.
Ṣe rí ogun ẹ̀jẹ̀ lógun nínú ìbálòpọ̀ tàbí àwọn tá a jọ bí wa nínú ẹ̀jẹ̀ kan náà. Ẹn tá a jọ bí nínú ẹ̀jẹ̀ kan náà, tí bọ́ bá yẹ pé ẹ̀gbọ́n mi tàbábúrò mi ni ò fẹ́ kí n dìde.
Ogun àdàbínú.
Yóò máa sọ pé ṣe bí ẹ̀jẹ̀ kan náà lájọ gbé wáyé, ṣe bí ẹ̀jẹ̀ kan náà ni ọjọ́ dà sí alójú. So ọ̀rọ̀ yẹn yóò dẹ̀ máa ṣẹ lórí èèyàn. Ìgbà mìíràn ó lè jẹ́ pé ogun ìdílé. Ìgbà míì ó lè jẹ́ ogun ìbá ní nǹkan papọ̀ láàrin ọkùnrin àti obìnrin, bọ́yọ̀ lọ fi àyà lu àyà pẹ̀lú ẹni tí.
Sótúmọ̀ àfẹ́ tí.
Àwọn máa ń ṣẹlẹ̀ o. Òun gan ló burú jù, ó burú jù. Ṣe rí ogun rú bẹ́ẹ̀ kì í rọrùn láti tètè wá rí. Tẹ́ bá wá rí, á gbàdúrà, á wojú Ọlọ́run ká tó lè borí ẹ̀. Náà nígbà tí a bá ń sọ pé ta ni mo ṣẹ̀ tàbí ó ṣe jẹ́ mi, ọ̀rọ̀ ńlá ni. Gbogbo èèyàn ní ọ̀rọ̀ ẹ̀ máa ń sábà jáde nínú ọkàn rẹ̀. Ṣùgbọ́n tí mo mọ̀ ni pé nígbà tí ogun bá le tán, ó ti ṣẹlẹ̀ sáwa náà rí, tákàdédé jókòó ń jókòó pé ta gan mo ṣẹ̀ náà, màá wọlé, màá wọ ẹ̀yìn, màá wò màá wò pé ta ni èmi, ta lajọ ní wàhálà tí wàhálà ẹ̀ fi le tó báyìí?
Níbo wàhálà ẹ̀ ti wà?
Because ńgbà wàhálà yẹn bá ti súnyàn kan gírí, ìbéèrè ni ọmọ wa sọkàn yẹn pé ta ni mo ṣẹ̀, ó ṣe jẹ́ mi? And then nígbà tí yẹn bá ń béèrè irú béèrè bẹ́ẹ̀, ẹni tí máa ń dá yẹn lóhùn ó ní Ọlọ́run àti wòlíì tí Ọlọ́run tó pè. Tó bá yẹ pé èpè randanrandan, ìpè pé ebi ń pa mí ló fi wọnú ẹ̀, kò ní rí dáhùn lọ́dọ̀ wòlíì yẹn. Tó bá yẹ pé pásítọ̀ tó lọ́n pè, tó yẹ pé bóyá ebi ló pè tàbí wọ́n dáṣẹ́ dúró, iṣẹ́ rẹ̀ dúró ló ṣe ní Ọlọ́run pé òun, tí pè yẹn ọ̀bà dájú, torí ẹni tó lè dá yín lóhùn ìbéèrè yẹn ni Ọlọ́run àti wòlíì. Wòlíì ni ó lo Ọlọ́run láti dá ìbéèrè yẹn, because nígbà tí ojú ń pọn mi, tèmi ń rìn kiri, tí yà ń jẹ mí, láìmọye ọdún ni mo fi ń jìyà kiri.
Ìbéèrè yẹn máa ń wá sínú ọkàn mi ní ojoojúmọ́.
Ta ni mo ṣẹ̀?
Ta ni mo ṣẹ̀?
Why me?
Mo wò dílé ìyá mi, mo wò dílé bàbá mi, mo wo bí mo ti níyàwó, but ogun yẹn gan ti ń bá mi yí tó má rì. Ogun yẹn bá mi wọnú ìgbéyàwó ni.
Oh.
So now, bí mo ṣe wá ń wò ó, mò ń wo wájú, mò ń wẹ̀yìn, máa wọ ọ̀tún, máa wọ òsì, máa àti ṣe mẹ́ntí mo ṣe ó le. Torí ńgbà mìíràn ẹlòmíì mọ́ ẹni tó rí lójú àlá, ọ̀kan nínú àwọn tó ń yọ ẹ́ lẹ́nu ni.
Ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ẹni tó sọ fún ọ pé, tó sọ fún ọ lójú ayé pé òun ọ̀bọ ọ̀kan lẹ́ni, ṣebí mo mọ̀ ìgbà tó dìde, ìgbà tó fẹ́ lọ rìn àjò, ṣebí mi náà mo dá sọ̀rọ̀ ẹ tó Àfi tí ìbá ṣe mi.
Àfi tí èè bá ṣe. Àdàbí tí.
Ẹyọ kan ni. Ìfún tó wáyé pé ìyá èèyàn ni àjẹ́, tàbí ẹ̀gbọ́n èèyàn, tàbí àbúrò èèyàn, tàbí ìyàwó èèyàn, ṣé ẹ mọ̀ pé yóò lọ fẹjọ́ èèyàn sùn ni? Ogunlọ́gọ̀ èèyàn ní ń fẹjọ́ èèyàn sùn. Bọ̀tí ńgbà míì lónìí, ẹnìkan tá a bá kàn rí, tá a bá kàn wò, òun la sábà máa ń wò. Ìdí ni tó fi jẹ́ pé Ọlọ́run ni máa ń dá àdúrà, ni máa ń dá ìbéèrè yẹn, tàbí wòlíì. Tí wòlíì bá dájú, tí Ọlọ́run dẹ̀ ń lò, tó dúró lójú ọ̀nà Ọlọ́run, tí ì ṣe torí ní tá a fẹ́ mu àti ní tá a fẹ́ jẹ ni, ìdá yẹn gbọ́dọ̀ wà látẹnu ẹ̀. Ta ni mo ṣẹ̀? Gbogbo àwọn tó ń pe wòlíì lẹ́nìí, ọ̀rọ̀ yẹn ń bẹ́nu ọkàn wọn náà ṣe ń pe wòlíì. Wọ́n fẹ́ mọ kí ló dé tọrọ àwọn dà báyìí, kí ló dé ta làwọn ṣẹ̀. Ẹni téèyàn dẹ̀ṣẹ̀ rèé, o lè mọ̀ mọ́ ẹni tí wọ́n ń wò, ó lè mọ́ joun ẹni tí wọ́n rò, ó lè mọ́ joun. Ó lè jẹ́ pé ẹni tó farapamọ́ síbì kan nínú òkùnkùn tó dẹ̀ ń ta fà sínú mọ́lẹ̀, òní rí. Ìgbà tó bá wá rí, wàá wá máa béèrè ìbéèrè yẹn. Tó bá ti ń continue nínú ayé èèyàn, ogun ìṣẹ́ ni o. Tógun bá ti ṣẹ́, èmi ò béèrè pé ta mọ̀ ṣẹ̀ mọ́.
Tógun bá ṣẹ́.
Ẹ ńgbà tí ogun yẹn wà, tí ìpèníjà wà, ìpèníjà ojú kan, gbèsè, ìdààmú, ìnira, kámọ́sẹ̀ tẹ́wọ́gbà mi oko, bí ìkórira, bí kán máa wo èèyàn bí ẹni tí ò lè jẹ́ èèyàn mọ́, bíi pé ẹbí gan ti write off èèyàn pé eléyìí ò sí lára wa mọ́. Ìgbà tí ó bá yẹ pé ogun èèyàn ó ń jẹ́ kí ẹ máa borúkọ ẹbí jẹ́, ẹbí ó sọ pé eléyìí ò sí lára mọ́. Ṣé ẹ mọ̀ pé ńgbà yẹn, ìbéèrè tí mo wá sọ̀kàn mi ni pé ta ni mo ṣẹ̀? Nígbà mìíràn, ńgbà bá yá, tó bá yá, á ní, "Ah, ó lè ṣe ìyá rẹ̀ lọ́sẹ̀ o." Ẹ pè ya nígbà míì, yóò pè ya. Mo pè ya mi ní mọ́mì mi, mọ́mì mi, mọ́mì mi, mo ní ẹ̀dùn náà.
Ẹsẹ̀ wo mọ̀ sẹ́yìn?
Kí ni wọ́n fa gbogbo eléyìí fún mi? Wòlíì ẹ lè dọ́dọ̀ wòlíì èké kó níyà yín lẹ́sẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn, ìyá tó tọ́jú mi dàgbà tó báyìí, sọ wá lè dá ń pamọ́ ni? Kò yá àwọn èèyàn ni. Ìyá tí kò jẹ́ ń kú láti gbà eke máa pé mọ́mì njọ́ kan, mo pọ́n mi, mo ní mọ́mì mi, mo ní ṣé nǹkan kan ò sí lọ́rọ̀ yín báyìí? Mo ní ọ̀rọ̀ ayé mi ti sú mi, ta ni mo ṣẹ̀? Ó ṣe jẹ́ mi ni.
Why me?
Ìyá yẹn wá sọ fún mi pé ògo ni ọ́ là nǹkan kọjá. Mo ló ti ń pọ̀ jù tó ló ti fẹ́ gbẹ̀mí mi.
Ṣé lóòótọ́ ni pé bí góòlù ọba dán yọ lánàá náà kọjá?
Gbogbo ọmọ ológo ni, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́rọ̀ mi, tó o bá jọ́ ọmọ ológo, ọ́ là nǹkan kọjá o. Ṣé rí ntí ọmọ ológo ò lè dodge ológun, because ogun àtògójọ ń rìn ni. Ogun ó dún wájú ògo pé òun ò ní gbà kó o lọ, kó gòrè ọ jáde. Ògo náà sọ pé mo fẹ́ jáde. Nígbà tí ogun bá wá le kankan kankan, ṣé rí, ó fẹ́ rọ̀ ni. Tó bá ti le kankan kankan, ó fẹ́ rọ̀ ni. Ṣùgbọ́n ìbéèrè pé ta ni mo ṣẹ̀, èmi ò béèrè mọ́ báyìí. Kò sí ní tó dé tí mo lè béèrè pé Olúwa, ta ni mo ṣẹ̀ o. Ṣùgbọ́n ńgbà kan, odidi ọdún 13 mo fi ń béèrè question yẹn. Ọdún 13 tó yẹ pé kò bíi pé mò ń gbénú ayé bí aláìgbé ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbétò yìí, tẹ́ ń ṣe àrẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé lónìí, ìbéèrè tí ń wá sọ̀kan yín yẹn lónìí ni ó tán. Mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí gbogbo ẹ̀yin tí ogun bá jà, tẹ́ ẹ ní ìbéèrè inú ọkàn yín.
Dípò tẹ́ fi máa pín ọkàn yẹ́lẹ́yẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ tàn mọ́lẹ̀ sílẹ̀.
Àbẹ́ni báyìí ni, àbẹ́ni báyìí ni.
Lónìí, màá sọ bí ogun ti wá fún yín. Tẹ́ ẹ bá wọnú ìwé Jacob orí 4, ìgbà tó sú àwọn èèyàn, àwọn èèyàn béèrè ń bo ológun ti wá. Olúwa ń bẹ àwọn èèyàn pé ń bo ológun ti wá, ń bo ní ìjà sì ti wà láàrin yín. Ó ní láti inú èyí akọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn yín tí ń bọ́ ọkàn jagun. Now, nígbà tí a bá ń sọ nípa ta ni mo ṣẹ̀, ọ̀rọ̀ ńlá ni. Gbogbo èèyàn ni mo ń béèrè béèrè yìí. Ẹnìkan tó fẹ́ díje, ó fẹ́ díje, bóyá ó fẹ́ di gọ́fúnà, ó fẹ́ di mínísítà, ó fẹ́ di house of ó sàfẹ́ di nǹkan ńlá, tàbí ó fẹ́ joyè, ó kàn dìde ní ìjákulẹ̀. Ìbéèrè tó kọ́ wá sọ̀kan ẹ̀, ta ni mo ṣẹ̀ nù wọn ni? Ó lè máa rò pé bàbá rẹ̀ orílẹ̀-èdè ni, àbí ẹ̀hún bàbá àṣàlẹ̀ kan ni. Ìbéèrè tí béèrè, ó lè jẹ́ pé ẹni tọ́sẹ̀ fílẹ̀jì wọn lọ́wọ́ o, ẹni tí ń yọ lẹ́nu, tí ń sọ pé wọ́.
Ìwọ náà àmọ́ dárúkọ ẹ láàrin ìdílé wa, àní gbà fún ẹ. Ó lè ṣe fílẹ̀jì lọ́wọ́ o, yóò àmọ́ fojú wo àwọn kan tó wà tó sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ṣe rí àwọn ọ̀tá, iṣẹ́ burúkú tó ń ṣe, wọ́n sọ ògbọ́n ọgbọ́n burúkú tó gbọ́n, wọ́n farapamọ́, wọ́n wàá ti ẹnìkan aláàánú yín sí, ẹ mọ̀ rí bí ọ̀tá yín. Wọ́n ti olóore yàn síyàn, èèyàn mọ̀ rí bí ọ̀tá yín.
Wọ́n á máa sọ aláàánú dọ̀tá yẹn.
Bẹ́ẹ̀ ni, aláàánú tó sọ dọ̀tá yín, wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ rí kẹ́ ń bàrà àánú gbà ni. Ẹni tí ń ṣèyàn kẹ́ ẹ tó rí mọ̀ ń pẹ́, ìran wòlíì la fi mọ̀ rí ìrísí wòlíì. Ṣé nígbà mìíràn tá a bá ń sọ nípa wòlíì, agbára tí Ọlọ́run fún wòlíì látọ̀run ni pé kó tú àṣírí ogun, kógun yẹn ọdẹ ṣẹ.
Ọ̀dà ẹni tó níṣòro tó fọwọ́ rẹ̀ fa àfààtó, tí ó lọ ní pírọ́blẹ̀mù níbi iṣẹ́, tíyàwó ẹ̀ tún lórí òkè tó lọ bá bẹ̀bẹ̀, tó wá ní wòlíì ń báyàwó òun lájọṣepọ̀.
Ṣe rí ngbà mìíràn, understand wa kọ́lọ́njẹ́ okun ni. Ṣe rí ngbà mìíràn ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí wòlíì bá jẹ́ni tí ó ń gbàdúrà, ó gbọ́dọ̀ máa ṣọ́ra. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ máa ṣọ́ra. Ìdí rèé, ṣe rí ngbà mìíràn, ẹni tí ayé ń wò lẹ́ni tí Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀, òun dẹ̀ láyé ń sọ. Nígbà mìíràn ẹlòmíì máa ń fẹnu kọ́ fún wòlíì. Mo máa ń sọ fáwọn èèyàn tí n bá gbàdúrà fún wọn, tí n bá rí pọ́n kánjú, máa sọ fún wọn, màní ẹ mọ́ kánjú. Ní tí wòlíì wà fún ni pé kó sọ̀nà fún wa. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share rẹ̀, ẹ máa pín káàkiri, because ìbéèrè wà nú ọkàn tí náà. Gbogbo ẹ̀yin tí ìbéèrè wà nú ọkàn yín, gbogbo yín mo fẹ́ gbàdúrà fún lónìí, gbogbo yín mo dẹ̀ fẹ́ sọ́nà fún lórí fóònù lẹ́nìí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yóò dayọ̀ lórúkọ Jésù. Ṣé wá rí wòlíì tó sọ fún, tó gbàdúrà fún ìyàwó rẹ̀, ìkíní kò gbàgbọ́ nú ìyàwó ẹ̀, ìkejì kò gbàgbọ́ nú wòlíì. Ni mo ṣe ń sọ fún yín pé ńgbà tọ́lá bá dé, àwọn èèyàn máa ń gbàgbé wòlíì o. Bẹ́ẹ̀ ni, ìgbà tọ́lá bá dé, few people ní mo ń rántí ìgbà tara ní tí wòlíì ń gbàdúrà fún.
Àánà wòlíì tiẹ̀ pọ̀ lọ́wọ́ òun, àkúkú mọ bí àdúrà ti gbà ń bẹ̀.
Ìmí inú wọn wòlíì tó ní ìṣepò pọ̀, ṣùgbọ́n tára bá ti dẹ̀, afẹ́wà wòlíì mi tó tún ga ju ti ń lọ. Mo ń sọnù program kan, mo ní nígbà mìíràn bí mo ṣe ní káàsùn pé mo ní mọ́tò, kò sí tó bá fún mi mọ́tò bíi mẹ́jọ papọ̀, kò lè jọ mí lójú. Mo wá máa ń sọ, mo ní àwọn tí ò ní kankan, tó bá gbé ọkàn fún wọn, wọ́n á fẹ́ kún torí àdúrà fún wọn. Ṣùgbọ́n àwọn tán ti ní rẹpẹtẹ, àwọn èèyàn wọ́ọ̀dẹ̀ tó lọ́ máa fún wọn, wọn ò ní gùn.
Wọ́n fi sí bí bomi sínú òkun.
Ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀, ẹ̀yìn ìgbà yẹn wọ́n fẹ́ kán mọ̀ wọ́n. Àná ìbéèrè tí ń béèrè inú ọkàn wọn, ta ni mo ṣe? Ẹn tó ṣe o mọ̀. Èmi wàá fẹ́ sọ fún ọ lónìí ẹn tó ṣe. Èèyàn mẹ́ta la máa ń ṣẹ̀. Ìkíní, arógo ṣáájú ológo. Àwọn arógo ṣáájú ológo, ìgbà tó ò tí ì dáyé, wọ́n ti rí ọ́nú oyún, wọ́n ti rí ní tó máa jẹ́, wọ́n rí Jésù pé ọmọ yìí ní tó máa dà, kékeré ló wà tán fi rí. Àwọn awòràwọ̀ wòrà wọ́n dẹ̀ rí. So gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àrẹ̀, ìrànlọ́wọ́ dìde fún ẹ, máa ṣe àrẹ̀, máa pín ká, torí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lórí, gbogbo èèyàn ló kàn. So wọ́n ti rí Jésù pé n tó máa jẹ́. Àwọn arógo ṣáájú ológo, àwọn la kọ́kọ́.
Ayọ̀délé Abíọ́dún ní ká ẹ gbàdúrà fún un.
Ilẹ̀kùn ayọ̀ yóò sì fún lórúkọ Jésù. Ìbéèrè ta ni mọ̀sẹ̀ tí ó ń wá sọ́kàn yín jojúmọ́ lónìí, àánú àti bùkún yóò ká kúrò lórúkọ Jésù.
Pópó Ọlákẹ́hìndé Adénìkẹ́ ní ẹ gbàdúrà fún un.
Ilẹ̀kùn ayọ̀ yóò sì fún lórúkọ Jésù. Gbogbo ohun tó ń gbóná láyé yín, Ọlọ́run ó bomi tútù, yóò bùpá lórúkọ Jésù.
Balikis Olúfúnkẹ́ Jẹ́gẹ́dẹ́ ó ní ẹ gbàdúrà kẹ́ ẹ wọnú ayé òun.
Ogun sísáré kiri lógun tó fi ń bá ránṣẹ́ ìjà, ó ń sáré kiri. Ogun kásẹ̀lẹ̀ kọ́mọyọ, kásẹ̀lẹ̀ kọ́mọyọ, kásẹ̀lẹ̀, ogun ìsáré kiri. Lónìí Olúwa sọ fún mi pé, ó sọ fún mi pé kí n sọ fún mi pé ìrànlọ́wọ́ ti dé, ìgbéga dẹ̀ ti dé, ayọ̀ yín ti dé. Ṣé rí ogun arógo ṣáájú ológologo àkọ́?
Ẹlógun mẹ́ta ní mọ́ ní ẹ̀yìn mọ́ fà béèrè.
Ìbéèrè yẹn Bẹ́ẹ̀ ni.
wáìmì.
Ṣé rí àwọn tó máa ń gbógun tìyàn gangan, ogun arógo ṣáájú ológo làkọ́kọ́. Ìkejì, mi ní jí o tó mi. Ìkẹta ni àwòbí tó bá dé. Bọ́sẹ̀ rogun tí wọ́n máa ń fa ẹ ta ni mo ṣe yìí, ogun ńlá ni, ogun burúkú ni. Ìgbà téèyàn bá ti sún kàn gírí ni ogun yẹn, ogun tí wọ́n ń gbomi jẹ́ lójú èèyàn ni. Ẹ wọ ọkọ yín báyìí pé ah, ṣé bá a ṣe jọ bẹ̀rẹ̀ rí, ìgbà wo mo dìríra báyìí, kí ló dé tí ó kórìíra mi báyìí? Ẹ wò títí ẹ bù ẹkún, Ẹ wà máa béèrè pé ta ni mo ṣẹ̀.
Ọlá Adébọ́lá ní ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run àánú yóò fàánú wá yín lórúkọ Jésù.
Amen.
Ìbéèrè tí ń wá sọ̀kan yín pé ta lẹ́ṣẹ̀ lónìí, àánú yóò fagilé.
Amen. Alhaji Daud Ọlálẹ́yẹ Eégúnjọbí ní ẹ gbàdúrà fóun.
Àwọn èèyàn tó ń tọ́ ẹni pọ̀, àwọn tó ń wájà wọn.
Wọ́n ń tọ́ níjà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣọ́ra, ẹ máa wòran, àánú sọ̀rọ̀.
Àánú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Báànú bá sọ̀rọ̀ lórí ìtẹ́, àwọn sáìn wo lèèyàn ò rí?
Ah, nǹkan ńlá ni, nǹkan ńlá ni. Ìtura ó dé, ìfọ̀kànbalẹ̀ ó dé, gbogbo ogun ìjayà yóò lọ, ogun ìdùnnú, àánú, ìbùkún, ayọ̀ ni mo ń wọlé tọ̀yàn.
Mo lówó wòlíì kanjọ́ kan, inú ẹ̀ wá dùn, ọláwọn aráàlú èbó pè mí, gbogbo àwọn èèyàn ń pè mí. Ó ní lórúkọ Jésù, ẹ Chief Kọ́lá Olóòtú, ọ̀run yóò sí fún yín. Mo wá ní à ṣé ń tọ́ wá yẹ mí nù nínú gbogbo oore tí mo ṣe fún?
Nǹkan ńlá ló sọ.
Ó ní ọ̀run ó sí fún mi.
Ọ̀rọ̀ ó sì ọ̀rọ̀ àwùrúgbọ́rọ̀ sí.
Tọ́run bá sí fún yàn, kí ni ìtumọ̀ ẹ̀?
Ah, ìtura ni, gbogbo nǹkan máa ṣe déédéé pẹ̀lú èèyàn.
Ọ̀run sí nìyẹn.
Ènìyàn á dàbí ẹni pé ẹ̀yin nìkan lè máa yé gbé.
Ọ̀run títì ńkọ́?
Àtàbà ìtọ̀run mọ́yàn, ayé títì mọ́yàn náà nù. Gbogbo nǹkan yóò dagun fún yàn ni. Ayé ọmọ sùn yàn láti gbé. Tí ohun tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí ogun ta ni mo ṣe yìí, ogun ńlá ni. And then
Ẹ ní àwọn aríire ṣáájú oníire làkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ṣe rí àwọn alákọ̀ọ́kọ́ ni aríire ẹ ẹ ẹ ò nù nígbà kó jù mí.
Mi ò ní gbà kó jù.
Àwọn kan ń bẹ ní tẹ́jọjọ́ mọ́ bàbá àtọmọ ìyá táwọn náà ti gòkè kí wọ́n tó.
Wọn ò fẹ́ kéèyàn kọjá.
Irọ́ o, irọ́ o, bóyá pò ló ń pàṣẹ wọn á ní ẹjọ́ dé ká tó sọ̀rọ̀.
Ọ̀dà, nínú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àtẹ̀ntì ń gbọ́ wa yìí, èèyàn mélòó ló fẹ́ kéèyàn ó jù ú lọ? Gbogbo wa náà la fẹ́ máa wà lókè lókè.
Ẹ ṣe wá rí ògo wa ó jura lọ. Ṣe rí ògo wa, bọ́lọ̀ ń ṣe dá wa, ó dá wa tògótògó, ìwọ̀n tá a lè dàgbé.
George George Adénítìrẹ, Adénítìrẹ, ó ní ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí wọ́n ń fi ayọ̀ wá ní rí yóò fi ayọ̀ pa gbogbo ogun ọkàn yín run lórúkọ Jésù.
Victor ní ká ẹ gbàdúrà fóun.
Àánú ó sọ̀rọ̀ lórí ayé yín, ilẹ̀kùn ó sì fún yín.
Habib Marwa ní ká ẹ sọ̀rọ̀, ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run ó fààyè gbà yín níbi táàyè ti gbà yín.
Samuel Akérèdọ́lù ní ẹ gbàdúrà fóun.
Ìgbésókè àti ìgbéga yóò ṣàwárí yín.
Sulaiman Babatunde ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí wọ́n ń fi ní sípò ayọ̀ yóò fi ní sípò ayọ̀.
Habib Marwa ní ká ẹ gbàdúrà.
Látòní lọ, ẹ dìde.
Bàbá bí ni ogun kìíní lógun àríre ṣáájú oníre.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé
ogun pé mi nígbà kó tó mi nígbà kó jù mí.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ṣé wàá rí ogun ẹlẹ́ẹ̀kẹta yẹn, ogun tó lágbára ni. Ntógun yẹn máa ń ṣe lórí ayé èèyàn lágbára. Ṣe rí ogun alákọ̀ọ́kọ́, ìkejì, ẹlẹ́ẹ̀kẹta yẹn ni pé níbo ń wo bí ó bá dé, ń wo bí tó máa bá dé. So ti yé, nígbà míì téèyàn bá lọ rìn àjò, àwọn kan dẹ̀ sọ̀rọ̀ sí lẹ́yìn pé àwọ̀ tó mú bọ̀, tẹ́ni ọba múra kò ní mú nǹkan kan bọ̀.
Ṣé bó ti lọ ná?
Wọ́n ti lọ.
Ẹjẹ́ wo tí ó mú bọ̀.
Wọ́n dẹ̀ máa operate ẹ̀ nínú ayé ẹni yóò àmọ́ pé ta ni mo ṣẹ̀. Á wọ ọkọ̀ ẹ̀ títí títí pé kí ló dé, kí ló dàrin mi àtọkọ mi, abo ẹkún ilẹ̀kùn náà tí ó ṣe é tán bá ti tilẹ̀kùn mọ́yàn, tí gbogbo ilẹ̀kùn bá ti tìpin, lèèyàn tó máa ń ronú bẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀ nínú chọ́ọ̀chì yín, ẹ sọ̀rọ̀ nípa master key.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n pè master key?
Àkọ́kọ́rọ́ tí sí gbogbo nǹkan ni, tí sí gbogbo ilẹ̀kùn.
Ah, ṣé gbogbo wòlíì ló ní?
Kì í ṣe gbogbo wòlíì.
Master key yìí.
Kì í ṣe gbogbo wòlíì. Àwọn wòlíì tán ní ni àwọn wòlíì tí wọ́n dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Àwọn wòlíì tí ì ṣe ọrọ̀ ayé ni wọ́n ń wá. Àwọn wòlíì tí wọ́n gbàgbọ́ pé ọpẹ́ ni mo ń yó wòlíì.
Master key.
Òun àwọn náà ní master key lọ́wọ́. Tọrọ ẹni yẹn bá ti já sọpẹ́, wòlíì ó yó.
Iṣẹ́ kí ni master key yẹn máa ń ṣe náà?
Àìṣe agbára ni, ó máa ń ṣílẹ̀kùn ni. Bẹ́ẹ̀ yẹn bá ṣe dénú ayé, àwọn kan ti tilẹ̀kùn. Bí wọ́n bá ṣe ń dùn ẹ́ ẹ́ ẹ́, wọ́n á ti tilẹ̀kùn.
Ẹni mi bí wòlíì kan bá ní kọ́sítọ́mù ọlọ́dún 10 àbí ọmọ ìjọ ọlọ́dún 15, ológun ọdún wà pẹ̀lú òun, ó ní ẹni ká máàkì ẹ̀ wò pé ó ní ti ń jẹ́ lọ́wọ́, àdúrà rẹ̀ ń gbà.
Bẹ́ẹ̀ni.
Wípé àwọn èèyàn dúró tòfo ní nílé ayé tá a wà ẹ̀ mọ́.
Kò sẹ́ni tó fẹ́ tẹ̀ bá ń tọ̀yàn.
Ọjọ́ bá ti mọ̀ pé nǹkan náà mọ̀ sá. Ìgbà míì tẹ ẹ wò bá ṣe máa ń sọ̀nà rí fún yẹn, tẹ́lómi bá fẹ́ ṣàfarawé, wọn á máa bú ni.
Kí ló dé?
Kíní kan wà dé òde yá àwọn èèyàn, o lè mọ́ lẹ́bùn wòlíì kò ṣe program kó gbàdúrà kọ́ lọ́wọ́ dẹ̀ gbàdúrà wọn, ṣùgbọ́n bó bá ti ń nàgà sí ń tà fún ẹ, wàá mọ̀ tẹ́ ni. Bàbá látijọ́ mo ti mọ̀ ń sọ̀rọ̀ lórí fóònù, kò sẹ́ni tó bí mi lè béèrè, kò sẹ́ni tó sọ fún mi ìdẹ́ni pẹ́ tí ń fi sọ ní tí mo fẹ́ sọ fún yín, tí ó sọ pé a kí ẹ rọ, kò sẹ́ni tó bí mi rí. Ìdí ni pé a fún mi ni, tá a bá fún mi tí n bá ní mo fẹ́ máa lò, ẹ̀sìn ni ó mọ̀ mú wá. Ara wàhálà tá à nílé ní nínú iṣẹ́ inú àdúró bí Ọlọ́run pè wá sí.
Àwọn ẹ̀bùn mélòó la máa ń fún wòlíì tá a fi mọ̀ pé confam ojúdá wòlíì rè?
Ẹ̀bùn pọ̀, kì í ṣe ẹ̀bùn la fi mọ̀ mọ̀ confam. Ìdá àdúrà ni.
Ìdáhùn àdúrà.
Àti ìgbé ayé téèyàn ń gbé.
Láti mọ̀ pé ojúdá wòlíì
Tí n bá gbàdúrà fún yín, ìgbà kan ẹ pè mí wá sí Lágelú, ẹni kí n wá sí program, ẹni torí pé mo sọ pé wọ́n ó bùn yín mọ́tò, ẹni wọ́n ti bùn yín mọ́tò o.
Bẹ́ẹ̀ni.
Ẹni mo bọ́rọ̀ wà ń bẹ̀. Ìgbà tí ẹni mo bọ́rọ̀ wà ń bẹ̀, mo wá kí wọ́n á máa sọ fún yín pé bàbá mọ́tò tán fún yín o, kẹ́ bá ń kó ìdá mẹ́wàá o. Ẹ ti rí wàhálà, ara wàhálà tà nínú o. Now wòlíì tí ò ní fi ẹnìkankan sí abẹ́ abíyẹ́.
Ọ̀dà, kí ló fún yín ní píksọ̀ pé wọ́n ó bùn mí mọ́tò ń gbà náà?
Ọlọ́run bá mi sọ ni, ńgbà Ọlọ́run bá ti sọ̀rọ̀ kò gbọ́dọ̀ mọ́ sí.
Ẹlẹ́yìn wo mọ́tò kan wọ́n ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n ó sì bùn mi ní mìíràn.
Bẹ́ẹ̀ni, ẹ dẹ̀ wàá pè mí jọ́ yẹn pé ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ o, mo bọ́rọ̀ wà nù program o, mo wá ní mò ń bọ̀.
Bàbá bí ni àwọn wòlíì tí ọba lẹ́bùn yẹn, ṣé irú wọn ní máa lọ wẹjú?
Wọ́n wẹjú, ṣùgbọ́n ojú wíwẹ̀ náà kò ní nímúṣẹ, èyàn ò rí iná kò ní rí bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ ni kéèyàn ríran, ọ̀tọ̀ ni kó ní solution.
rírí bẹ́ẹ̀ Solution gangan ni kókó iṣẹ́ tá à ń ṣe.
Ẹni bàbá ka wòlíì 100 jọ ń bàdàn lẹ́nìí, tipátipá la fi rí méje tó ní master key.
Ah, master key kò pọ̀, àwọn kan ní ó sọnù lọ wọn ni, àwọn kan ní tẹ́lẹ̀ ó sọnù ni.
Ìmọ̀ sọnù.
Àwọn èèyàn máa sọ pé bàbá o, bàbá o, bàbá o, inú wòlíì náà máa dùn, bàbá o, bàbá. Àwọn èèyàn náà ń tì wọ́n, àwọn náà mọ gẹ̀ẹ́sì àyàn.
Ni master key yẹn ọba sọnù.
A kàn bọ́ sọnù ni. Ìgbà míì tẹ káyàsùn pé ẹnìkan fún déédéé fún mọ́tò 20 million báyìí, tí mo dẹ̀ mọ̀ pé yóò gba master key bọ̀ lọ́wọ́ mi, síbi tó yẹ kí n sọ ni pé ẹ bàbá ń change ẹ̀sùn ó kí n lò fún yìí rere. Nígbà bá gba mọ́tò 20 million tí ń rówó tí ń fi sáfìsì ẹ̀, ibẹ̀ ní tí mo kó 5,000 ní church, master key ọ̀bọ̀ sọnù, tàbí tí ń ti sọ àwọn tán bá ń pè mí dìjẹ́. Ẹ̀ẹ̀kan la máa ń jẹ́ èèyàn. Àwọn kan gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó ìmọ̀ fẹ́ kẹ́ ẹ mọ kinní kan lẹ́nìí. Àwọn kan ní mi ò pé wòlíì mọ́, ó ti sú mi. Kò gbọ́dọ̀ sú ọ ńgbà tí wọ́n pé ìbéèrè ta ni mo ṣẹ̀ sí wàá
Ẹ mọ bó ṣe jẹ́ bí kéèyàn pé ọ̀rọ̀ hospital ti sún wọn, wọn fẹ́ lọ hospital.
Èyí ó kù, èyí ó kù. Ẹ mọ kinní kan tí mo láìkì láyé yín. Ìgbà tí omi wọlé mi tí mo sọ fún yín, lẹ́yìn ìgbà yẹn ara mọ̀mọ́ mi ò wá yá. Mo wá ṣàkíyèsí pé gbogbo ìgbà tẹ́ bá ti pè mí tàbí tí n bá ti pè yín, màmá mi lẹ́kọ̀ọ́ máa ń béèrè.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá níyà ẹ̀ mọ́ tọ́lọ̀ ń ṣe fún yín. Bẹ́ẹ̀ ìyá mi bá wà láyé nísìn, kódà kí n máa febi panú, kí n máa fún lóúnjẹ, ó tẹ́ mi lọ́rùn.
Màá wá máa rò, mo ní màmá mi lẹ́ máa ń béèrè.
Ó mà ṣe é, ó mà dùn ní pé ìyá tó bí mi ò sí láyé mọ́, ìyá mi ò jẹun ọmọ kó tó lọ.
Ṣé wá rí master key tí ń gbà bọ́ lọ́wọ́ wa ń tà tó ni. Àwọn wòlíì míì ní wọ́n ní tẹ́ ẹ̀ bá ní wọn ò ní mọ̀ yìí.
Yóò tepo sí aṣọ àlà wòlíì.
Because n tó ń fa ìságbára ẹ gbé gbogbo ejò mo lè jẹ, ó jẹ̀mí tí ó wọ Ọlọ́run. Àwọn ẹlòmíà ní dá ó ti sú wa dádì ẹ kákan mọ́sá ìpè ní mọ́mọ́ ẹ mọ́ sọ bẹ́ẹ̀. Ẹni tó wà lójú ọ̀nà, bójú ọ̀nà ṣe wulẹ̀ òdí tó mọ̀ pé ó sì ń lọ ibì kan, ó pàpà mọ́ ọ̀tọ̀ náà ni.
Ẹni tó bá jẹ́ pé wòlíì míì ní omi yalé rẹ̀ báwọn ẹ láwọn àwọn followers ẹ̀ dáràn.
Kí lẹ̀ ń wí yìí? Ẹ mọ̀ pé mo sọ́nu program kan
Ẹni wọ́n wàá ṣe fídíò rẹ̀, wọ́n wàá gbé Omi wọlé wa o, kìíní kankan
Kí lẹ̀ ń sọ yìí? Tàbí kan ní tàbí kan sọ pé bàbá kọ́lẹ̀ ẹjọ́ ẹ bá pe àkáǹtì sórí handset o, òru àrẹ ọkàn tó ń fa ìbára ni èmi ò lè ṣe é níbi mo lọ́jìnà. Ẹ̀yìn ìgbà yẹn mo believe kinní kan, gbogbo àwọn tó wà lókè òkun lamẹ́ríkà tán mọ̀ mí, Canada tí gbogbo wọn ń pè mí, mo believe ọjọ́ kan àjọ ríra o. Ẹni tí ò bá ti ronú ọjọ́ yẹn, Ni ó sọ pé ń bo náà ti róhun kó wọ́n yàn wọ́n jẹ́ kó wọ́n bá tó ń lọ, kò ní pẹ́ lọ́wọ́ èèyàn. Ntí pẹ́, ntí mo gbàgbọ́ pé ń pẹ́ ní dáàdúrà.
Ẹni tọ́lọ̀ ń bá rán sí èèyàn kò tó mọ̀ jíṣẹ́, ẹni yóò jíṣẹ́.
Yóò jẹ́ o.
Ẹni àwọn tí ẹ̀ mọ tí wọ́n máa sọ pé à lágbájá yìí kò jíṣẹ́ fún mi, kò jíṣẹ́ fún mi, pé bọ́yá lọ́hùn ọ̀ràn ó fi tipátipá òun lọ́fẹ́ fẹ́ kó jíṣẹ́ fòun tipátipá ni.
Bàbá, èèyàn ti pè mí lójú oorun rí.
Kábíyèsí Ọlọ́run.
Mo wà lójú àlá. Ẹ mo ń sùn. Mo dẹ̀ sì rànràn jíṣẹ́ fún wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo máa ń jíṣẹ́ fún, yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Lójú àlá.
Èmi ò ní mọ̀ pé mò ń jíṣẹ́, mo ti sùn. Ẹni yóò pè mí ń gbé kọ́ rẹ̀ ń dẹ̀ mọ́ jíṣẹ́ fún dẹ̀ ní mọ̀.
Ó ó.
Ìgbà tó bá ṣẹlẹ̀, á ní bàbá ẹ òun ló ń pè mà nígbà wo á ló ti rí bẹ́ẹ̀. Ṣe rí rí bẹ́ẹ̀ yẹn, òun la òun ní má kọ́kọ́rọ́ wòlíì. Tí ò bá ti rí bẹ́ẹ̀, kọ́kọ́rọ́ ẹ̀ sọnù.
Ẹni item kan lójú wíwú, item kan ní kéèyàn ò ríran wípé ntọ́tẹ̀lé gan ni solution.
Àìmọye rírí na ṣé nígbà tán bí ataba kéke, ṣé wọn ẹ̀kọ́ àlọ́ bí wọ́n ti kó ìpẹ̀ jọ tí wọ́n ti máa tẹ ìpẹ̀, ṣé wọn ẹ̀rí náà ń bẹ̀ ni? Wọ́n ń rí i, wọ́n ń rí i, ṣùgbọ́n kí ni tó bá dé, ṣé ìyanu ṣẹlẹ̀ ẹ̀yìn ìgbà yẹn, ẹni tó rí náà sí yẹn sóò sọdẹrú ẹ̀ nítorí pàdé àrẹ gbà.
Tóyìn Ìkímọ́yà ó ní, "Daddy, you are a man of God." Àwọn tí wọ́n ti tested and confirmed yín nù ni wọ́n ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Ó ní, "You are a man of God." Pópóọlá Kẹ́hìndé Adéníkẹ́ ó ní Ọlọ́run yóò mọ̀ gbé iṣẹ́ rẹ̀ ga nínú yín o.
Àmín.
Ẹ̀ ń tẹ́ jíṣẹ́ fún lẹ́ẹ̀kan, tẹ́ sọ ìrìn àjò fún lẹ́ẹ̀kan.
Àmín.
Ah, bàbá, pé ṣé àwọn jíṣẹ́ tẹ̀ mọ́ jíṣẹ́ fún yẹn títáyọ̀ papọ̀ mọ́ ti Kẹ́hìndé?
Kò ń papọ̀, kò ń bára mu. Ṣe rí iṣẹ́ jíjẹ́ òní, Ọlọ́run ó sọ̀rọ̀, ẹ̀yin ó sọ jáde. Ẹ mọ́ àròpẹ́ yìí lẹ́ ń sọ, ǹjọ́ ẹ bá ti rò pé yìí lẹ́ ń sọ, ǹjọ́ náà ni Ọlọ́run ti ní sọ̀rọ̀ mọ́.
Ẹlẹ́nìkan pè yín, ó tún wáá fi fóònù míì pè yín lẹ́yìn bíi 30 minutes lẹ́wà ní.
Iṣẹ́ kan náà ní ń jẹ́.
Lẹ́wà dé tọ̀ ń dán lọ́hùn-ún wò ṣé mo ti pè mí lẹ́ẹ̀kan bí mo ti sọ fún ọ báyìí? Ẹ lọ́wọ́ á rẹ́rìn-ín pé I say you are a man of God.
Bàbá, ẹlòmíì, mo sọ fẹ́ nìkan, mo ní má má mú mi ṣeré mọ́, mo ní mi ò láìkẹ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ìyà tí wòlíì kan ti fi jẹ wọ́n, wọ́n wà fẹ́ máa fi jẹ mi. Wọ́n lè ní Orí wòlíì eléyìí, torí pé wòlíì eléyìí kì í chájì, kì í ṣe chájà bẹ́ẹ̀lì.
wípé orí wòlíì eléyìí.
Wọ́n wá ní, wọ́n ní màdàmú ní ẹjọ́ solution tá à ń sọ yìí òní ẹja wá eléyìí tẹ́ sáà ń sọ. And then ṣe tó gún bá ti ń ré lura wọn, kò dáa o. Kò dáa o, ó máa ń pààyàn ni o.
Ní ogun.
Tó bá ti ń ré lura wọn, kò dáa. Ẹ ṣe rí, tá a bá fèsì ẹ, ogun ìfìyàn lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ṣe rí, ta ni mo ṣe? Why me, why me? Ìbéèrè tá à ń béèrè, kí solution ọ̀tẹ̀lì ló kàn wá, because njó la béèrè béèrè dà.
Wọ́n ní ká ẹ fi nọ́mbà táwọn èèyàn mọ̀ pè yín sí, wọ́n ní ká ẹ fi nọ́mbà yín lẹ̀.
Nọ́mbà tẹ́ lè pè mí sílẹ̀, nítorí lónìí mo fẹ́ sọ́nà fún gbogbo ènìyàn. Títí tí lè mọ́ ni mo fẹ́ sọ́nà tòní o. Bẹ́ẹ̀ ni, títí lè mọ́, gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà káàkiri, ẹ̀yin tẹ́ ẹsẹ̀ gbọ́ mi.
Láti alẹ́ yìí dòru dàárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ ni, dílẹ̀ mọ́ dàárọ̀ La wọ́n tún sọ́nà lọ́la náà fáwọn èèyàn. Nọ́mbà, torí ìbéèrè yẹn tí bá ń wá sọ́kàn ẹ, bóyá lórí ọmọ ẹ ló ń béèrè pé ta ni mo ṣẹ̀, bóyá lórí ọkọ ẹ, bóyá lórí ayé ẹ, bóyá lórí iṣẹ́ rẹ, bóyá lórí nǹkan tó ń ṣe tí déédéé dàrú, wàá ti mọ nǹkan jọ, wàá kàn yí dàrú náà. Tí béèrè dẹ̀ ń wá, gbogbo yín mo fẹ́ tàn mọ́lẹ̀ sílẹ̀ ni.
Ọ̀nà méjì ní ìbéèrè yẹn pín sí o. Ẹ tẹ́lòmíì bá ń pé ta ni mọ̀sẹ̀, ẹni arátù ọmọ wípé ah, ń bo lọ̀nà ẹ̀ wá ti wá, Ọlọ́run ọmọ tóbi lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ta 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 la
Ta lọ sọ mí bó mo ṣe dà báyìí? Bẹ́ẹ̀ ni ṣe máa ń rí nígbà tó mélémélé. Ilé mi tí mo kọ́, mo wọ ọbẹ̀ lẹ́nu, mo ní "Ah, Ọlọ́run mà tóbi o." Gbogbo ẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo yín pátá nílẹ̀kùn ó sì fún.
Amen.
Bí mo gbàdúrà fún, bí mo gbàdúrà fún yín, gbogbo ojoojúmọ́ lọ́kàn mi ń gbàdúrà fún wọn. Ṣé nígbà tí mo wọ ọbẹ̀ lẹ́nu, tí mo rí tán ti ṣe títí Sátidé ń ti gbọ́ ọbẹ̀ ń ti kó bẹ̀.
Sáìdé tí ń bọ̀.
Sátidé no, eléyìí tó ń bọ̀ níjọ ọ̀túnla àbíjọ́ wo wọ́n ti bọ́ bẹ̀.
Ọlọ́run ṣeun.
Inú mi dùn, mo ní à, Ọlọ́run mà ṣe, ó mà dáa kéèyàn níyàn lẹ́yìn o, because ká ní pé àwọn èèyàn yìí, mo ti forí wọn gbági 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 tí mo ti ń yàn wọn jẹ sẹ́yìn pé gbà wàhálà dé.
Tó bá ṣe wòlíì 419, inú wọn ó dùn wọn lórí àwọn mú.
Wọn á ní gbogbo ṣé ìtọ́gbà lọ, àwọn Ọlọ́run ti bá àgbà lọ rẹ̀. But àwọn èèyàn dìde. Ìkan pè mí, onídàdì, ó ní tí nǹkan bá ti dé báyìí, wàhálà dé báwọn. Ó ní gbogbo tẹ́ ẹ kọ́ wò, tẹ́ ẹ kọ́ nu ayé, mo ní rọ́ kò lè wò ó. Ó ní tára ọba ti dẹ̀yìn, ìdààmú òde báwọn, ẹ̀yin lẹ gbàdúrà tó náà fi là fún un.
Then gbogbo yín pátá mo kí o, gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò, gbogbo yín mo kí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀yin tẹ̀lé ń gbọ́ mi fúngbà àkọ́nà, Ọlọ́run ó gbọ́ tí náà.
Abẹ́ London ní ẹ gbàdúrà fún nǹkan ẹ̀ tó lọ.
Ọlọ́run tí mo ń fi àyè gbà yín yóò fàyè gbà yín. Bàbá London náà, Olúwa ní ilẹ̀kùn tí wọ́n ṣí sílẹ̀ gbaya yìí, inú yín ń dùn, àwọn kan fẹ́ tì ó. Ẹ gbàdúrà pé Olúwa mọ́ fààyè fún àwọn tó fẹ́ tilẹ̀kùn ọlá ẹ̀ mọ́ mi. Bàbá yẹn, ilẹ̀kùn ọlá ti ṣí fún un.
Adeleke Abiodun ní ẹ gbàdúrà fún.
Ọlọ́run ó fààyè gbà ẹ́ lórúkọ Jésù, àánú ó dìde.
Símùsè Ògbónà ó ní ká ẹ gbàdúrà fún.
Ilẹ̀kùn ayọ̀ ó sì fún lórúkọ Jésù.
Janet Fẹ́rànmi ní ká ẹ gbàdúrà fún.
Ọlọ́run tí mo ń fààyè gbà ni yóò fààyè gbà ẹ́ lórúkọ Jésù. Àwọn ìbéèrè tí ń wá sọ́kàn yín lónìí, Ọlọ́run ó parẹ́ àwọn ìbéèrè àjòjì.
Ọ̀jẹ̀dìran Káyọ̀dé ní ká ẹ gbàdúrà fún.
Ọlọ́run ó fààyè gbà ẹ́ níbi tí ààyè ò ti gbà yín.
Uche Mike ní ká ẹ gbàdúrà.
Àánú ó sọ̀ lórí ayé yín.
Àbẹ̀fẹ́ Adé Agúnbíadé ní ẹ gbàdúrà fún.
Ọlọ́run tí mo ń fi ní hàn fún aláàánú yóò fi hàn fáláàánú.
Kíní ọ̀ ń sáré pẹ̀lú ara wọn ni.
Ẹ máa bá mi share rẹ̀, ẹ máa bá mi pín fún gbogbo àwọn èèyàn, because ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. Mo dẹ̀ fẹ́ tàn mọ́lẹ̀ sí i lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè mí rí tẹ́lẹ̀, ẹ pè mí.
Leland Olú onídàdí ó ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń fi ọwọ́ agbára fani jáde kúrò ní ọwọ́ ogun, Ọlọ́run ó fà yín jáde lórúkọ Jésù.
Ọlá Kọ́láwọlé ní ẹ gbàdúrà fóun.
Àánú yóò fi ara hàn nínú iṣẹ́ yín.
Ifi Samuel ní ẹ gbàdúrà fóun.
Gbogbo ìdáwọ́lé yín yóò yọrí sí rere.
N ta fún kinní kan kinní kan gbà ó, ó ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ṣì ara wọn. Babátúndé Michael ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run ó fi ìrànlọ́wọ́ àti àánú gbé yín dìde.
Onífádé Ọlátúndé ní ẹ gbàdúrà fóun.
Ọlọ́run tí mo ń gbani lọ́wọ́ agbára tó juni lọ yóò gbà yín.
Alárápẹ́ Ọláwálé ní ẹ gbàdúrà fóun.
Gbogbo ogun tó da ẹ́ mọ́lẹ̀, Ọlọ́run ó gbé kúrò lórí yín.
Ọ̀nàrẹ́bù Adéyẹmí Adéyínká ní ẹ gbàdúrà fún. Ẹ̀dá ẹ sọ nọ́mbà kí wọ́n máa pè yín.
Ọwọ́ agbára Ọlọ́run ṣàwárí yín. Òní iṣẹ́ ni, ọjọ́ iṣẹ́ ni.
Ẹni tẹ́ ẹ bá sọ́nà fún yàn lórí láìfù, ẹni ìdá kan nínú ìdá 15 tàbí kápẹ́ ìdá 1 nínú 100 lẹ lè sọ lórí láìfù.
Bẹ́ẹ̀ni.
Pé ìjìnlẹ̀ ríran gan kò ṣeé sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, yóò kù èmi àtàwọn nìkan.
Ọ̀ya ẹ bàbá, ẹ fi nọ́mbà yín lẹ̀ ká tó máa lọ.
070.
070.
84.
84.
74.
74.
20.
20.
61.
61.
WhatsApp number mi, nọ́mbà kan tí ẹ lè pè mí sínú, ẹ jẹ́ tó pè kejì náà, ẹ jẹ́ tó pè lẹ́lẹ́kejì, 070.
070.
84.
84.
74.
74.
20.
20.
61.
61.
Kí Olúwa kó fi àánú wa rí.
Àmín.
Ìbéèrè yìí yóò, irú ìbéèrè tó ti wá sọ́kàn yìí látòní lọ, ìbéèrè àwọn yóò mọ̀ wá sọ́kàn yìí lórúkọ Jésù.
Àmín.